Ní ọmọ yàrá nínú Islam lórí sunnah Nabi Muhammad sallallahu alaihi wasallam, lẹ́ẹ̀kan sí, èmi ọmọ yáyín Ahmad ibn Yusuf al-Yalma'iyyu, hafidhahullahu wa ra'ah, mo kí ní assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Lónìí tí ń ṣe dédé, kí ni dé tó ní dáwé pé òní ní 15 àbí? Òní ní 15. So lónìí tí ń ṣe dédé 16, òní tí ń ṣe 16, oye. So ní ọjọ́ al-Ahad tí ń ṣe Sunday, ní dédé aago 10 something, kí ni aago ń sọ? Ní dédé aago 10:24 òun ni mo fi ń ṣe fídíò yìí láti fi ẹ̀mí orí hàn àti ọ̀rọ̀ ìdúpẹ́ àti ọ̀rọ̀ ìmoore sí àwọn ẹni pàtàkì, àwọn ẹni ẹ̀yẹ, àwọn ẹni bàbàrà, àwọn ẹni ńlá, àwọn àgbààgbà onímímà so nínú ìlú Ìlọrin àti òde ìlú Ìlọrin àti àwọn ọlọ́lá káàkiri tí Allah bẹ̀ẹ́dà tó lò ní sábàbí tó tóbi fún wa. So àmọ́ gbogbo ọpẹ́ pátápátá lórí àlámọ̀rí, ọ̀dọ̀ Allah bẹ̀ẹ́dà la ṣe kíni, ọ̀dọ̀ Allah bẹ̀ẹ́dà la gbọ́dọ̀ ṣẹlẹ̀ padà sí, a sì gbọ́dọ̀ yàyọ̀ pọ̀rá. So nítorí mùmínì ó gbọ́dọ̀ máa ṣe kíni, ó gbọ́dọ̀ máa bẹ láàrin al-khawf war-raja, gẹ́gẹ́ bí àwọn àfáwà, gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ́ wa. So a gbọ́dọ̀ wà láàrin pé à ń rokan àánú Allahu azza wa jal, bẹ́ẹ̀ dẹ̀ ni láàrin pé à ń páyà ìjìyà Allahu subhanahu wa ta'ala. So gbogbo ọpẹ́ tí Allah bẹ̀ẹ́dà ní gẹ́gẹ́ bí mo ti sọ. Then lẹ́yìn ìgbà náà, mo dúpẹ́ fáwọn òbí mi méjèèjì. Eléyìí mo ṣe láti fi tẹ̀lé àṣẹ Allahu azza wa jal tálọ́ bẹ̀ẹ́dà sọ fún Al-Qur'an al-Karim, an ishkur li wa liwalidayk ilayya al-masir. Dúpẹ́ fún mi, mo rí tí mo ṣe fún ẹ, then mo rí táwọn òbí rẹ ṣe fún ẹ, dúpẹ́ fáwọn òbí ẹ. So then ọ̀dọ̀ Allah bẹ̀ẹ́dà ní ìṣẹ́rí padà olùkọ́ kan wa ló wà. So àwọn òbí mi méjì, mo bí Allahu azza wa jal kó jọ kó dákun kó má ṣàbá ní ṣe àgbéga fún wọn láyé bí àti lálkìyàmà, kí Allah bẹ̀ẹ́dà kó bá mi ṣàlékún okun ara wọn àtàláfíà ara wọn, kí Allah bẹ̀ẹ́dà kó jọ kó bá mi fi àlùbáríkà síbi ọjọ́ orí wọn, kí Allah bẹ̀ẹ́dà kó bá mi ṣe ọ̀nà arzikí rọrùn so tí wọ́n rókan kó bá mi ṣe fún wọn, bẹ́ẹ̀ dẹ̀ ni kó fi àlùbáríkà sí gbogbo ohun tí wọ́n ní ní dúkìá, lọ́mọ, so àti ní ọ̀rọ̀. Then lẹ́yìn eléyìí, ọpẹ́ mi so àti ìmúre mi tó tóbi ń lọ sọ́dọ̀ àwọn àgbààgbà onímọ̀ nínú ìlú Ìlọrin tí wọ́n dìde, tí wọ́n wò pé a gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ sí ọmọ ìyá wa, a gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ sí ọmọ kéwú wa, ọmọ akẹ́kọ̀ọ́ wa Ahmad ibn Yusuf al-Yalma'i, kí Allah bẹ́ẹ̀ dà mọ́ ṣàṣe dáadáa fún àwọn àgbààgbà onímọ̀ ìpápá jùlọ. So àwọn dókítà méjì nínú ìlú Ìlọrin, láwọn ẹni tó já sí wípé mi ò pàdé wọn rí, ṣùgbọ́n mo ń jẹ́ náà àti pàdé wọn. So àmọ́ wallahi nínú àtìmọ́lé tí mo wà, wọ́n wá bẹ̀ mí wò. So inú mi sì dùn púpọ̀ láti ṣe kíni, láti rí wọn. Wallahi inú mi dùn púpọ̀ láti rí wọn. So ìrí wọn lásán Allah bẹ́ẹ̀ dà ó lò ní sábàbí tó tóbi láti já sí wípé kí n má lè ṣe kíni, kí n má lè mọ̀ bóyá ìnira kankan tí ń ṣẹlẹ̀ sí mi. So àwọn àgbààgbà dókítà méjèèjì yìí ní dákọ wọn, oye. So a sì ní fẹ́ ká dákọ àwọn ẹni tí wọ́n dìde, nítorí èyí tó dájú ní pé 95% nínú àwọn ẹni tí wọ́n dìde àwọn ikhwa, oye, inú wọn ò ní dùn sí pé ká máa dákọ wọn pẹ̀lú dáadáa tí wọ́n ṣe, torí wọ́n ṣe nítorí Allahu azza wa jalla ni. So ṣùgbọ́n a ṣe kí ni, a fi oore àti dáadáa tí wọ́n ṣe sí wa, a fi yìn wọ́n. So ní tẹ̀lé ìlànà Nabi sallallahu alaihi wasallam ní ètò fẹsẹ̀ ilẹ̀ tó sì lálàáfíà látọ̀dọ̀ Nabi nínú hadithu tí Abu Daud tí wọ́n gbé jáde nínú sunan wọn, bẹ́ẹ̀ dẹ̀ ní Ibn Adiyyi tí wọ́n gbé jáde nínú Al-Kamil fi Du'afa ir-Rijal nínú hadithu afawa Jabir ibn Abdullah radiyallahu anhu, ibn salamu sọ pé man u'tiya ata'an fawajada falyajzi bihi, ẹni tó bá fi lè ṣe ẹ̀bùn kan fún, tí wọ́n sóre kan fún, tó wá rí n tó lè fi ṣe kíni, n tó lè fi ṣẹ̀san orí náà, kóńtọ̀ wọn yà fi ṣẹ̀san rẹ̀. Fa in lam yajid, tí ó bá wá rí n tí fa in lam yajid ma yukafihu bihi man a'ta'u shay'an aw qaddama ilayhi shay'an min al-khayr. So tí ó bá rí nǹkan kan tí ó ṣe kíni, tí ó fi ṣe déédéé ẹ̀san oore tí ẹnìkan tì sí, oye, falyuthni bihi, kó lóore náà kó fi ṣe kíni, kó fi yún tọ̀hún. Ànábì sallam wá sọ pé wa man athna bihi faqad shakara, ẹni tó bá fi oore tẹ́nìkan ṣe sí àti dára tẹ́nìkan ṣe sí, tó bá fi yìn, tó fi ẹ̀mí oore hàn, ó ń tọ̀hún ti dúpẹ́ oore náà. Oye, wa man katamahu faqad kafara, ẹni tó bá sì fi oore náà tó bá fi pamọ́, tó sì bò mára, tó sì bí pé nǹkan kan ò ṣẹlẹ̀, ẹnì kankan ò tẹ́ ẹ ṣe nǹkan kan, oye, ó ń tọ̀hún ti ṣe àìmọ́re sí oore tẹ́lọ̀ bẹ́ẹ̀ dà ṣe kíni, tẹ́lọ̀ bẹ́ẹ̀ dà ṣe fún. So fún délé yìí, àwọn àgbààgbà afáwa yìí nínú ìlú Ìlọrin bizat, kẹ́lọ́ bẹ́ẹ̀ dà kó má ṣàṣàn ní ẹ̀san olóore púpọ̀. So látara àwọn oríran èèyàn káàkiri ilẹ̀ Yorùbá, Èkó ni, Ìbàdàn ni, bẹ́ẹ̀dẹ̀ ni, so Ọ̀ṣun ni, káàkiri ilẹ̀ Yorùbá, wallah, Ọ̀fà ni, Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Onírànà àwọn èèyàn ni wọ́n pe àwọn àgbàgbọ́ onímọ̀ wa yìí, so tí wọ́n ń béèrè àláfíà wa, pàápàá jùlọ àwọn mashayikh wa, so láti Èkó. So tí ìní ṣe kíni tí ìní rẹ̀ dákọ̀, àwọn èèyàn ti gbọ́ yíwà. So kẹ́lọ́ bẹ́ẹ̀ dà kó má ṣàbà ní san gbogbo yín ní ẹ̀san lóore. Mo mọ̀ lóore púpọ̀. So wallahi, ẹ sì jọ mí lójú púpọ̀. So ẹ jọ mí lójú púpọ̀ níbi ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. So torí expected, àmọ́ kẹ́lọ́ bẹ́ẹ̀ dà kó má ṣàbà ní san yín ẹ̀san lóore. Bákan náà, al-ikhwa al-kiram, àwọn ọmọ ìyá alápẹ̀lẹ́, so al-usud, àwọn ọmọ ìyá tó yá sí pé kìnìún ni wọ́n, ẹkùn ni wọ́n, amama al-firqati al-jabatiyya, níwájú ẹgbẹ́ jabatiyya, alladhina yastakhdimuhum Allahu tabaraka wa ta'ala fi hadmi aqaid al-firqati al-jabatiyya, àwọn tó lọ́bẹ̀ẹ́ dà tí ń lò ní sábàbí tó tóbi láti ṣe kíni, láti wó ìròrí ẹgbẹ́ jabatiyya, láwọn ọmọ ìyá onímọ̀, láwọn ọmọ ìyá dáadáa, láwọn afá tí wọ́n tóbi tí wọ́n kéré. So wallahi, wọ́n kọ́ dámà ìgbìyànjú tí ó ṣe kékeré. So wallahi, ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún mi, ìyàlẹ́nu tó tóbi ló jẹ́ fún mi. So qaddamu ilayya khayra wa ma'rufa, èyí tó já sí wípé kálá bá mọ̀ nǹkan kan tó ju ìdúpẹ́ lọ lọ́dọ̀ Allah bẹ́ẹ̀ dá ní ipò, so èèyàn bá tì sí wọn. Gẹ́gẹ́ bí ìkan náà àwọn olórin, gẹ́gẹ́ bí sọ wípé law kuntu a'rifu shay'an, law kuntu a'rifu fawqa shukri manzilatan, ká ní mo bá mọ̀ nǹkan kan tó ga ní ipò ju ọpẹ́ lọ ni, ju ká dúpẹ́ lọ ni, ju ká fi ẹ̀mí orí hàn lọ ni, oye, awfa mina shukri inda Allahi fi thamani, so tó pé ju ìdúpẹ́ orí lọ lọ́dọ̀ Allahu azza wa jal ní tí oye. So akhlastuha laka min qalbi muhadhabatan, in bá ti sí, in bá sì fún yín lọ́fẹ̀ẹ́ láti inú ọkàn mi, jìdúnjìdún ọkàn mi, ní ọ̀fẹ́, láláì ṣe kíni, láláì wẹ̀yìn wò. So oye báyìí, hazwan ala mithli ma awlayta min hasani, so láti fi sẹ̀sán ohun tẹ́yìn náà ṣe kíni, ohun tẹ́ ti sí mi ní ti dáadáa. Wallahi, mo dúpẹ́ púpọ̀. Kí Allah bẹ́ẹ̀ dà kó má ṣe ṣe kíni, kó má ṣe àsàn yín ní ẹ̀san olóore. Ẹ̀yọ́ máa yarí náà ẹ̀sìn wa lórí súnà nàbí. So adúpẹ́ fún Allahu subhanahu wa ta'ala. So dáadáa ni mo wà, alhamdulillah. Barakallahu fikum. Ẹ̀yọ́ máa yára nínú ẹ̀sìn wa, iṣẹ́ olóore kan bẹ tó tóbi tí mo fẹ́ kí a jọ ṣe nínú àwọn iṣẹ́ olóore tó lọ́bẹ̀ẹ́ dà tó fún mi láǹfààní láti yà sí pé kí n lè gbìyànjú àti ṣe. So lásìkò ìgbà tí mo wà láti mọ́lé, òun ni pé so ìgbà béèlì àwọn ẹni tí wọ́n ní kápá àti rí béèlì ara wọn gbà nínú kíni, nínú àtìmọ́lé. So wàláhì, nínú àwọn iṣẹ́ olóore tó lọ́bẹ̀ẹ́ dà lò mí fún, so nígbà tí mo wà nínú àtìmọ́lé nìyẹn. So mo wà láti mọ́lé, Allah bẹ́ẹ̀ dà sí ń lò mí láti máa béèlì àwọn èèyàn. So oye, èyí tó kéré jù nínú ẹni tá béèlì tá a sì wà láti mọ́lé, òun lẹni tá béèlì nítorí kíni, nítorí gbèsè ₦100,000 tí ń bẹ láàrin wọn àti tani, òun àti ọ̀gá rẹ̀ tó fẹ́ ṣe kíni, tí ń ṣe delivery fún. Àsọ eléyìí riya'an aw sum'atan, àsọ láti fi ṣe kárí mi àbí kẹ́ẹ̀ka fi sọ pé káwọn èèyàn gbọ́ wa, ṣùgbọ́n mo ti síwájú káwọn èèyàn lè bá mọ ìdí pàtàkì tó fi pàtàkì láti yá sí pé kájọ ṣe iṣẹ́ olóore yìí tí mo gbé wáyé. So ẹnìkan bẹ nínú àtìmọ́lé báyìí, so tá a fi kalẹ̀ tá lọ́bẹ̀ ẹ̀dá ní kí àwárí bí jáde. So tó ń tọ́hún sí wà láti mọ́lé, tá a sì ṣàdéhùn fún pé pẹ̀lú àṣẹ lọ́bẹ̀ ẹ̀dá, so in tí ó gbóǹtọ̀hún dá tì mọ́lé, á gbìyànjú ká wá bí a ṣe ṣe kíni, bá ṣe ìjọ ẹ̀ta bá ti jáde bí ìgbà tágbára mi ò ṣe kíni, tágbára mi ò ká. So kí wá ní tó ṣẹlẹ̀? So ẹni yìí, 430 something thousand naira, òun ni tó ṣe kíni, òun ni tó gbé ẹni yìí dá tì mọ́lé. So ohun tó ń sì ti ń lò lọ bí ọ̀sẹ̀ kan báyìí. Oye, ẹ máa nínú ẹ̀sìn wa, ẹ jẹ́ ká jọ ṣe ìgbìyànjú yìí. Ká ní mo bá ní agbára rẹ̀ ni, ìbá dáyàdé gẹ́gẹ́ bí mo ṣe dàyàdé àwọn míì tá lọ́ba ẹ̀dá fún mi ní kápá láti yá sí pé kí n lè dàyàdé, àmọ́ agbára mi ò ká yìí bẹ́ẹ̀. So àwa ń pẹ ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ fẹ́ràn dáadáa ṣe, ẹ̀yin tẹ́ fẹ́ràn súnà, tẹ́ fẹ́ràn tòótọ́, ẹ má ṣàbàwà dá sí. So a ní 430 something thousand naira, òun ni owó náà tí ó ń tọ̀ ọ̀hún tó nídìí àti dá padà. So kí wọ́n lè ṣe kíni, kí wọ́n lè ṣe kíni, kí wọ́n lè release ẹ̀ kalẹ̀ nínú kíni, nínú àtìmọ́lé. Ẹ dákun, bá wa gbìyànjú. Kí n tó fi bẹ́lẹ̀, ẹni yìí ara rẹ̀ ò yá, ń bì, ń ṣe gbogbo ẹ̀. So àánú tó ń wá ṣe mí gidigidi gan. So kódà ń bẹnu aṣọ tẹ́mi gan náà wọ̀ nínú àtìmọ́lé tó yá sí pé mo bọ́, mo sì fún ẹni yìí kẹ́ni yìí wọ̀. So nítorí kíni? Nítorí òtútù àti kíni, àti ẹ̀fọn tó ṣe kíni, tó ti sodo sẹ́ni yìí la tẹ́ni yìí fi ń bì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ má ṣàbàwà dá sí. Àkáǹtì tá a ṣe sí òun náà ni 3231117561, First Bank, 3231117561, First Bank, Shehu Ahmed Yusuf. Jazakumullahu khair wa barakallahu fikum. So mo sì dúpẹ́ fún Allah ẹ̀dá. So oore ni, so kìí ṣe ìbànújẹ́. So wallahi oore ni, a sì dúpẹ́ fún Allah subhanahu wa ta'ala. So lẹ́yìn yẹn, Àwọn ẹni ńláńlá kan bẹ, àwọn èèyàn ńláńlá kan bẹ, àwọn ẹni ìtumà, àwọn ẹni ẹ̀yẹ, àwọn ẹni ọlá, so tálọ́bẹ̀ ẹ̀dà tó dá lọ́lá tó kẹ́, téèyàn ò sì gbọ́dọ̀ sí kíni, téèyàn ò sì gbọ́dọ̀ mójú kò níbi dáadáa tí wọ́n ṣe ní dákọ̀. Ṣùgbọ́n so àwọn náà ti mọ̀ pé àwọn là ń ṣe kíni, là ń ti ọ̀rọ̀ yìí sí. So wọ́n ṣe akitiyan púpọ̀, wàláhì, wọ́n ṣe akitiyan púpọ̀, wọ́n ṣe kíni, wọ́n ṣe akitiyan púpọ̀. Yálà bẹ̀rẹ̀ dà kó mọ́ sábà ní sanwó lẹ́sàn olóore. So wọ́n ṣe akitiyan tó tóbi gan, ìgbìyànjú tó tóbi gan, wàláhì wọ́n ṣe. So wọ́n ṣe léyìí fún èmi, wọ́n ṣe léyìí nítorí mi, bal wọ́n ṣe nítorí kíni, nítorí sunnah Nabi wa Muhammad, wọ́n ṣe nítorí kẹsàn Allah bẹ̀rẹ̀ dà kó lè ṣe kíni, kó lè ṣe kíni, kó lè dúró. Kí Allah bẹ̀rẹ̀ dà má ṣàṣàn wọ́n lẹ́sàn olóore. Bákan náà, àwọn legal team sunna, ẹni sọ pé àwọn legal team ni. So I have no legal team, èmi ò ní legal team. So lakin li sunnati legal team, ṣùgbọ́n sunna ní legal team. So torí ẹni ṣe sọ pé àwọn legal team sunna. So oore iyì àti àpọ́nlé ńláńlá ló jẹ́ ká ṣe kíni, ká ṣe nísbà wọn síbi pé legal team sunna ni wọ́n jẹ́. So nítorí títóbi tí sunna ṣe kíni, tí sunna tóbi. So látorí ibi tó ti bẹ̀rẹ̀ nínú àwọn legal team sunna tí wọ́n dìde, so àti ibi tó pin sí láláì ní dákọ̀ ẹnì kankan. So láwọn ẹni tó yá sí pé wọ́n èyí ṣe, èmi ò fẹ́ kí n máa pè wọ́n ní lọ́yà, innahum mashayikh, àgbà onímímà ni wọ́n, wallah. Tó bá sọ pé èèyàn jẹ́ onímímà, onímímà ni wọ́n. So ṣùgbọ́n legal team sunna ni wọ́n. So mo bí Allahu azza wa jal kí ó jọ kó dákun. So fìtínà, so èyí tí ó ju agbára wọn lọ àti wàhálà èyí tí ó ju agbára wọn lọ, kí Allah bẹ́ẹ̀ dà kó má jẹ́ kí wọ́n rí. Èyí tí ò ní ju agbára wọn lọ gan, kí Allah bẹ́ẹ̀ dà kó má ṣàdáàbòbò wọn kó bẹ́ẹ̀, kí Allah bẹ́ẹ̀ dà má ṣàṣọ wọn, kí Allah bẹ́ẹ̀ dà má ṣàfàlùbáríkà sí iṣẹ́ ọwọ́ wọn, bẹ́ẹ̀ dẹ̀ ni kó fàlùbáríkà sí ọjọ́ orí wọn. Bákan náà, dáadáa yìí ní mójúkò oye. So àwọn bọ́ọ̀nì kí n ti pè é, so àwọn ẹni àpọ́nlé tí wọ́n jẹ́ àfá onímọ̀ tó yá sí pé ikọ̀ ni wọ́n tí wọ́n dìde láti wá bẹ̀ mí wò nínú àtìmọ́lé tí mo wà. So mo ń wo pé ó yẹ kí ìsọ̀rọ̀ ìdúpẹ́ fún wọn kó ti wà nínú títa àwọn ikhwa tí mo ṣe kíni tí mo sọ àtàwọn mashayikh tí mo dà papọ̀, bọ́ mo fẹ́ ṣe kíni, mo fẹ́ dá ayọ̀ sọ́tọ̀. So nítorí wọ́n wá so in group ni. So oye, mo bí Allah bẹ́ẹ̀ dà kó mọ́ ṣàṣàn ogun ilẹ̀ sàn lóore. Inú mi dùn púpọ̀, ayọ̀ mi kún. So bí wọ́n sì ṣe ń sọ yìí in fake ẹ̀. So rírí tí wọ́n rí mi gan àti rírí táwọn náà rí pé mo bá wọn sọ, wọ́n rí pé inú mi dùn púpọ̀ pẹ̀lú pé mo rí wọn. So kí Allah bẹ́ẹ̀ dà kó mọ́ ṣàbà ní san gbogbo wọn pátápátá ní ẹ̀san olóore. So àwọn ẹni tí wọ́n wá láti Ìbàdàn, àwọn ẹni tí wọ́n wá láti Ọ̀fà, àwọn ẹni tí wọ́n wá láti Ìgbòho, subhanallah, ní ti torí èmi náà, Allah bẹ́ẹ̀ dà kò ní jẹ́ kẹ́ ṣe kí ni, Allah bẹ́ẹ̀ dà ò ní jẹ́ kẹ́ rí dààmú. So Allah bẹ́ẹ̀ dà yóò sì kó yín yọ léyìíkéyìí ìṣòro tó ń kálukú bá ń ṣe kí ni, tó ń kálukú bá ń kojú. So wallahi ẹjọ́ mi lójú púpọ̀, ẹjọ́ mi lójú púpọ̀. So ìsìn ní tí mo lè fi sẹ̀sán fún yín tó tayọ kí n sọ pé jazakumullahu khaira. So àtàwọn tí a sọ pé wọ́n lérò ń gbà àti ṣe dáadáa àti kọ̀dámà dáadáa sí wa, ṣùgbọ́n so hala dunahu ay duna ma'rufihim alqadar, ṣùgbọ́n kádàrá ó ṣe kíni, ó dí gàgà ìṣe kíni, ìkọ̀dámà dáadáa wọn sí wa. Ẹ̀yin náà adúpẹ́, wallahi jazakumullahu khaira. So Abdulaziz ibn Sulaiman, ìkan náà àwọn olórin, ń sọ pé la ashkurannaka ma'rufan, la ashkurannaka ma'rufan hamamta bihi, in dúpẹ́ oore àti dáadáa tó gbàlérò àti ṣe fún mi. Oye, dáadáa àtòrè tó gbàlérò àti ṣe fún mi, in dúpẹ́ rẹ̀ fún ẹ. Oye báyìí, inna ihtimamaka bil ma'rufi ma'rufu, nítorí ìlérò kó fẹ́ ṣe dáadáa, ìlérò kó fẹ́ ṣoore, oore náà ni. Oye, dáadáa náà ni. Oye báyìí, wala alumuka in lam yumdihi al-qadaru. So ṣùgbọ́n tí kádàrá ò bá gbà kí oore àti dáadáa tó gbàlérò àti ṣe fún mi, tí kádàrá ò bá gbà láti já sí pé kó wá sàmúṣẹ, àti tí kádàrá bá gba wájú máa lọ, ìwọ ń rò nǹkan kan, ìwọ lérò ń gbà kan, àmọ́ in tó ti wà mahtum mubram, oye, so nínú kọ́dàrú Allahu azza wa jal, so òun ni ó wá sàmúṣẹ. Tí kádàrá bá wá gba wájú bẹ́ẹ̀, tí n tó lérò sí wa ní ti dáadáa tí ò ṣiṣẹ́ kíni, tí ò fi ṣẹ, oye báyìí, so tí ò fi ṣe kíni, tí ò fi ṣẹ, fashay'u bil qadari al-majlubi masrufu. So gbogbo nǹkan pátápátá, kádàrá tó ti wà mahtum, bẹ́ẹ̀ dẹ̀ ni kádàrá tó ti wà mubram, tí ò sí nǹkan kan tó lè yí padà. So pẹ̀lú ẹ̀ ni wọ́n fi ń ṣe kíni, ni wọ́n fi ń ṣàmójútó gbogbo nǹkan pátápátá. Ẹ̀yìn náà Allah bẹ́ẹ̀ dà yóò bá wa ṣe kíni, yóò bá wa san lẹ́san olórí. Wa fil akhir, ní gbẹ̀yìn gbẹ̀yìn, ìyàwó mi, so ìní gbàgbé rẹ̀, ìyàwó mi náà try. So ìyàwó mi, so ọjọ́ oúnjẹ, so ọjọ́ ìpè tọ̀ mo fẹ́ wọ ọkọ mi, kí ni tí ń ṣe. So nítorí pé ìyàwó mi ń study ní Ìlọrin, so òun náà sì ó sì gbọ́ sí, so ó sì ṣe in tó yẹ kó ṣe ní ti ìyàwó sí ọkọ. So kí Allah bẹ́ẹ̀ dà kó mọ́ sábà ní san lẹ́san lórí púpọ̀, kí Allah bẹ́ẹ̀ dà kó mọ́ sábà ní ṣàgbéga fún, kí Allah bẹ́ẹ̀ dà kí ó jọ kó dákun gbogbo tó bá bí ní ọmọ, kí Allah bẹ́ẹ̀ dà wọ́n ṣàfàlùbáríkà sí.
Kálọ̀ bẹ́ẹ̀ dá kó mọ́ ṣáà ṣe kó já sí pé ìrìn àjò mi àtòun, so kò ní ṣe kíni, kò ní pin láyé yìí nìkan, so ká bá wọnú àlùjánnà bẹ́ẹ̀. So ẹ máa nínú ẹ̀sìn wa, so ìdúpẹ́ la fẹ́ ṣe kíni, la fẹ́ ṣe fún wa o. So a mọ̀ lóore púpọ̀, inú wa dùn púpọ̀. So a ní hájà sí àwọn arọ́ta àwọn èèyàn ń pa káàkiri, wallahi alazim. So ẹ rí i pé táwọn èèyàn bá ń sọ̀sọ̀kúsọ àwọn nǹkan tí ò ní ìtumọ̀, ẹ̀sìn ní máa ń kà wá. So ẹ̀sìn òun ní máa ń kà wá bas. So àwọn pẹ́ nìkan sọ̀sọ̀kúsọ kan, wọ́n ṣe kíní kan, wọ́n rẹ́ wọ́n ráwọn èèyàn dúró fún wọn, rí kíní kan dúró fún wọn, ṣe kíní kan dúró fún wọn, wọ́n dá padà sí kíní kan, wọ́n ṣe kíní kan, àwọn ẹjọ́ wẹ́wẹ́ òsì, kò sí tá fẹ́ fi yàn ṣe. So tiwa ní pé alhamdulillah, adúpẹ́ fún Allahu azza wa jalla. So oye kálọ̀ bẹ́ẹ̀ dáwọn ṣàṣàn òǹkàlùkù wa lẹ́sàn lórí, wallahi àmàlú rẹ̀. Jazakumullahu khayra wa barakallahu fikum wa zadakum min fadlihi. Na'am. Mati ó ti kọ́tẹ̀ wá kọ́tẹ̀ kó wá tún.